Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Èyí ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta náà tá tún mú wá fún wa lónìí. Àwọn agbébọn ṣe fídíò bí wọ́n ṣe na àwọn arìnrìn-àjò Àbújá sí Kaduna. Àwọn agbébọn tí wọ́n jí àwọn arìnrìn-àjò ojú irin láti Àbújá sí Kaduna ti fi fídíò tuntun síta níbi tí wọ́n ti ń lù wọ́n bíi bàrà. Fídíò náà tó jà ròhìn lórí ẹ̀rọ ayélujára náà ni ó ṣàfihàn àwọn arìnrìn-àjò náà tí wọ́n ń ké pẹ̀lú ìrora bí àwọn agbébọn náà ṣe ń nà wọ́n. Nínú fídíò náà tó kọmilóminú ni a ti gbọ́ ohùn ènìyàn kan tó sọ fún àwọn agbébọn náà pé kí ó jọ̀wọ́ má ṣe na àwọn arìnrìn-àjò náà mọ́. Ẹni náà sọ wípé Aliyu Abdulrahim, yéé na àwọn ènìyàn yìí mọ́, fi wọ́n sílẹ̀. Lẹ́yìn náà ni ọ̀kan lára àwọn arìnrìn-àjò náà ṣàlàyé bí àwọn ajínigbé náà ṣe jí wọn gbé àti bí ìjọba ṣe kọ̀ láti wá dóòlà ẹ̀mí wọn. Bákan náà ni wọ́n wá ké sí àwọn àjọ ní àgbáyé àti lórílẹ̀-èdè ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ilẹ̀ Gẹ̀ẹ́sì àti ilẹ̀ Faransé láti jọ̀wọ́ wá dóòlà ẹ̀mí wọn, tí wọ́n sì kérora pé ìjọba tó yẹ kó dóòlà ẹ̀mí wọn ti kùnà láti ṣe ojúṣe wọn. Ó ní ó dá àwọn lójú pé àwọn tó jí wọn gbé kò fẹ́ẹ́ fi wọ́n sí páńpẹ́ fún ìgbà pípẹ́. Obìnrin náà tó tún sọ̀rọ̀ pẹ̀lú ìpayà ṣàpèjúwe ìjọba Nàìjíríà gẹ́gẹ́ bíi orílẹ̀-èdè tó kùnà láti dóòlà àwọn ènìyàn rẹ̀ lẹ́yìn tí wọ́n dìbò yàn wọ́n. Bákan náà ni agbébọn kan sọ̀rọ̀ níbẹ̀ tó sì ní ìjọba ló dójú ti àwọn ènìyàn rẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe kọ̀ láti ṣe ohun tó tọ́. Àwọn agbébọn dúnkookò láti jí àwọn olóṣèlú ńlá ńlá gbé lọ. Agbébọn náà tó sọ̀rọ̀ nínú fídíò náà ní àwọn mọ̀ pé ètò ìjọba ní láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn wọ̀nyí. Gẹ́gẹ́ bí a ṣe sọ tẹ́lẹ̀, ní kíákíá ẹ mú àdéhùn yín ṣẹ nítorí tí ẹ kò bá ṣe é ní kíákíá ohun tó máa ṣẹlẹ̀ á burú ju èyí lọ. Agbébọn náà tún dúnkookò láti jí àwọn olóṣèlú ńlá ńlá gbé lọ tó fi mọ́ àwọn sẹ́ńtítọ́ ní Nàìjíríà. Oṣù tó kọjá ní àwọn agbébọn náà fi àwọn arìnrìn-àjò kọ̀ọ̀kan tí wọ́n jí gbé sílẹ̀ láàárín àwọn tí wọ́n jí gbé lẹ́yìn tí wọ́n san ẹgbẹẹgbẹ̀rún mílíọ̀nù dọ́là owó ilẹ̀ òkèèrè. Ìwádìí fi hàn pé ènìyàn tó tó 43 ṣì wà ní ìkáwọ́ wọn. Nínú ọ̀rọ̀ ẹni tó dóòlà àwọn ènìyàn tí wọ́n kọ́kọ́ fi sílẹ̀, òun ní ìjọba Ààrẹ Buhari ló kùnà láti mú àdéhùn rẹ̀ ṣẹ kí wọ́n lè fi àwọn tí wọ́n mú náà sílẹ̀. Láìpẹ́ yìí ni Ààrẹ Buhari pàṣẹ kí àwọn adarí ẹ̀ṣọ́ aláàbò ní Nàìjíríà sa gbogbo ipá wọn láti rí i pé wọ́n dóòlà ẹ̀mí àwọn tí wọ́n jí gbé náà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí Pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.